A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mr. Galadima, ilé ilé ẹ̀kọ́ lẹ́nu. Tó ṣẹlẹ̀ ní ìṣẹ̀lẹ̀. Ẹ̀mọ́ tẹ̀lé lọ́jọ́ kan. Ẹ rántí gbà tí wọ́n wá sí. Wọ́n máa no, ó ti lọ. I want to see the CJ. We forgot to ask her when the judgment will be ready. That we don't want to rely on, let's see, I want to see her. She has to tell them. She will now give them order. If you rely on, you know how judgment has to be. So we will see her now. I have sent Chris to tell her that we want to see her. If she gives them order, we will. But if you begin to follow this, the next one month, you will not see. That judgment is back. Never. When they get it here now, what What he saw, that is like the person who is just and this is what happened. And the picture is good. There are occurrences that are pointing to what will happen today, the outcome of the signs are there all along. The signs are there all along. On what ground? You on what ground? Cooperating with let her go and call them. On what ground? On what ground? He just wants to push everything to the attorney. He just wants to push everything. From day one, I begin to respect Mr. Abdulrasheed from day one. The first day he appeared in this court, he said what happened today. The
Our own response to the admonitions given by the defendant, the seventh defendant's counsel, that prompted an adjournment. The court is of the opinion that the need to further adjourn the sentencing of the seventh defendant. So for now, the first defendant has been convicted, the third defendant has been convicted, and the fifth defendant. The first defendant was the owner of the hotel. He has been convicted for conspiracy to commit murder and murder. The third defendant has been convicted for conspiracy to commit murder and murder. The same goes with the fifth defendant as well. He has been convicted for murder, or for conspiracy to commit murder and for murder as well, among other several charges against them. The conviction of the seventh defendant has been given, but the sentencing is adjourned till tomorrow for the proper sentencing in view of the admonitions presented to the court by his counsel, by a counsel. So that's the position.
Ẹ bá a sọ ní Yorùbá. Ẹ bá a sọ ní Yorùbá.
Nǹkan tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lè ní pé ní adájọ́ ti dájọ́. Olùjẹ́jọ́ alákọ̀ọ́kọ́, wọ́n ti sọ wípé ó jẹ̀bi ìpànìyàn. Olùjẹ́jọ́ ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ti sọ wípé ní ó jẹ̀bi ìpànìyàn. Olùjẹ́jọ́ ẹlẹ́ẹ̀karùn-ún, wọ́n ti sọ wípé ní ó jẹ̀bi ìpànìyàn, pé ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n jẹ̀bi pé ní wọ́n pa Timothy. Wọ́n dẹ̀ ṣe ìgbìyànjú, wọ́n gbìmọ̀ pọ̀ láti pa wọ́n ṣèdájọ́ fún wọn lórí pé ní wọ́n gbìmọ̀ pọ̀ láti pa Timothy Adegoke.
Ẹ jọ̀ọ́, ẹ bá a gbé láti ibẹ̀ olùjẹ ẹ ibẹ̀.
Wọ́n tún wá convict wọn pé ní wọ́n pa Timothy. Ìyẹn olùjẹ́jọ́ alákọ̀ọ́kọ́, olùjẹ́jọ́ ẹlẹ́ẹ̀kẹta àti olùjẹ́jọ́ ẹlẹ́ẹ̀karùn-ún. Olùjẹ́jọ́ ẹlẹ́ẹ̀keje, ìyẹn kò jẹ̀bi wípé ó pààyàn, kò jẹ̀bi pé ó ṣègbìmọ̀ papọ̀ láti pààyàn, bọ̀ ó jẹ̀bi wípé ní ó dọ́kítọ̀ ó yí ó ṣe àrùmọ̀jẹ ìwé tó present fún ọlọ́pàá. Ilé ẹjọ́ ti dá lẹ́bi wípé ní ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, àmọ́ ìdájọ́ tí ilé ẹjọ́ fẹ́ fún wọn ti sún sí ọ̀la, so ìyẹn la máa padà wá gbọ́ ní ọ̀la bẹ́yẹn.
So what can you say about the ruling on the eligibility of Falana?
So concerning the ruling, the objection against the appearance of Femi Falana SAN, Fatima Adesina SAN, and Femi Falana Esquire is that they were challenging our appearance, that we do not have the Attorney General to General to And in our response to their various objections to our appearance, we argued and placed before the court that the position of the law that is well settled is that for a private legal practitioner to appear to announce their appearance for either the prosecution for any party in the case cannot be questioned by the court.
Or even by any of the parties. The position of the law is clear on that. And the court agreed with us that whether we have a written authority to appear on behalf of the state or not, it is not the duty of the defendants in this case to question our appearance. So the court regularized, the court agreed with our submission that we are indeed on a firmer terrain in appearing for the prosecution of this case. And more importantly, the court was of the opinion that the state attorney general is a party of the case. If truly, as alleged by the defendants, that the state attorney general did not authorize the appearance of Femi Falana and Chambers in prosecuting this case, the Attorney General would have objected to appearance. And from the facts and the proceedings of the court, no valid objection or no pending application has been raised by the state government or the Attorney General concerning the appearance of Femi Falana SAN or lawyers from his chambers. So the court dismissed the application on the issue of fiat.
Ẹ bá wa sọ ní Yorùbá fún àwọn tó gbé Gẹ̀ẹ́sì.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ní wọ́n raise, wọ́n ṣègbìyànjú wípé ní ìdúró wa fún ìjọba níbi case ìdúró agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà àti gbogbo lọ́yà tó wá láti iléeṣẹ́ wọn dúró fún gọ́ọ̀mẹ̀ntì wípé ní kò ní ẹ̀tọ́ ní abẹ́ òfin. Àwa dẹ̀ fèsì fún wọn wípé ní a ní ẹ̀tọ́ àti yọ̀ǹda state government àti Attorney General of Osun State láti appear fún state. Ilé ẹjọ́ dẹ̀ ó agree pẹ̀lú wa wípé ní lóòótọ́, tó bá jẹ́ wípé ní Honourable Attorney General ò rán wa níṣẹ́ tí à ń jẹ tí Fẹ́mi Fálànà SAN jẹ́ ni, wọ́n á ti rán yàn wá láti wá sọ wípé ní àwọn ò fẹ́ kí Fẹ́mi Fálànà kan wá appear mọ́ ní case yìí, Fẹ́mi Fálànà SAN pé kán wá appear mọ́ ní case pé bọ̀. Ilé ẹjọ́ sọ wípé àwọn ò kúkú rí ẹni ìwé láti ọ̀dọ̀ wọn, wípé even pé táwọn bá tẹ̀, kò sí òfin kan tó sọ wípé ní tí lọ́ọ̀yà kan bá ń dúró fún ẹnìkan pé olùjẹ́jọ́ kejì àbẹ́ni tí wọ́n jọ ń jẹ́jọ́ lè tako wípé ó dúró, wípé ní gbogbo lọ́ọ̀yà ló lè dúró fẹ́ni tó bá wù. Ẹni tó ní ẹ̀tọ́ àti sọ wípé kí lọ́ọ̀yà kan mọ́ dúró fún ẹnìkan, òun lẹni tó gbéṣẹ́ fún. Àníbi case eléyìí sìn, Honourable Attorney General of Osun State ló gbéṣẹ́ fún Fẹ́mi Fálànà SAN. So tí anybody bá máa object sí appearance Fẹ́mi Fálànà SAN àbí lawyer from Fẹ́mi Fálànà SAN and Chambers, ó gbọ́dọ̀ jẹ́ Honourable Attorney General of Osun State. Pé kò dẹ̀ tí ì sí ìwé láti Honourable Attorney General of Osun State níwájú ilé ẹjọ́ títí dèní wípé ní àwọn ò authorize Fẹ́mi Fálànà SAN àbí lọ́ọ̀yà tó wá láti chamber Fẹ́mi Fálànà SAN láti wá dúró fún ìjọba níbi case. So ilé ẹjọ́ wá da ẹjọ́ yẹn nù.
A rí pé ẹ padà dúró fún ẹnìkan,
Madam ń bẹ̀bẹ̀.
ẹ bẹ̀bẹ̀ fún ẹnìkan.
Èmi ò dúró fún ẹnì kankan. Tí wọ́n bá ti dá ẹjọ́ tán bẹ́ẹ̀ yẹn, tí wọ́n dẹ̀ ní tọ̀, ẹ jẹ̀bi ẹ̀sùn báyìí, ẹ jẹ̀bi ẹ̀sùn báyìí, ẹ jẹ̀bi ẹ̀sùn báyìí. Nǹkan tí òfin sọ ni pé òfin fi ààyè gba lọ́ọ̀yà agbẹjọ́rò fún olùjẹ́jọ́ láti dìde pé ní olúwa mi, ẹ ti sọ wípé ní ó jẹ̀bi, àmọ́ ẹ dákun, ẹ bá fi ojú àánú wò láti mọrú ìdájọ́ tí ẹ bá fẹ́ fún un. Òfin fàyè gbà. So tí òfin bá tán bá dẹ̀ ti sọ bẹ́ẹ̀ yẹn, àwa tó jẹ́ prosecution, àwa náà ní ráyè, a ní right láti fèsì sí nǹkan tí wọ́n bá sọ. Èsì táwa dẹ̀ fọ̀ ni wípé nípa ìjẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ àkọ́kọ́, olùjẹ́jọ́ ìkẹta àti olùjẹ́jọ́ ìkarùn-ún, kí olúwa mi ó tẹ̀lé tí òfin sọ. Àmọ́ nípa olùjẹ́jọ́ ìkeje, tí a bá wo ojú gbogbo ẹjọ́ tí kálukú rò láti ìdarí ipasẹ̀ olùjẹ́jọ́ keje ni a ti rí òdodo ọ̀rọ̀ case. Tó ní èmi fi wá dìde láti sọ fún olúwa mi wípé ní wọ́n ti ní ó jẹ̀bi, àmọ́ kí olúwa mi kó gba èyí agbẹjọ́rò rẹ̀ ń sọ wọlé kí wọ́n nípa bí wọ́n bá ṣe dá ẹjọ́ fún un. Nǹkan tí àwa ṣe a dúró fẹ́ nìkankan níbi case ìjọba tí à ń retí tá à ń retí.
Kí ni orúkọ third defendant àti fifth defendant lọ́kàn?
Adéníyì Adérọ̀gbà third, Adéníyì Adérọ̀gbà ní orúkọ third defendant.
Fifth defendant?
Oyètúndé Kazeem.
Oyètúndé Kazeem. Thank you.
Àwọn méjèèjì ló gbà ló sọ, ló jẹ́rìí níwájú ilé ẹjọ́ pé àwọn méjèèjì làwọn jọ gbé òkú pẹ̀lú
Gbé.
A rí
Rahman Adedoyin láti lọ jù sí inú igbó.
Àwọn méjì pẹ̀lú first defendant ló kàn convict.
ẹ̀fà.
Yes.
Ilé ẹjọ́ sọ wípé kí Rahman, ọmọ ọdún mélòó ni ilé ẹjọ́ kan sọ wípé kí Rahman Adédoyin kó lò ní ẹ̀wọ̀n tó di pé?
Ọdún 10.
Fún ẹ̀sùn àkọ́kọ́.
Ẹ̀sùn conspiracy, pé ní wọ́n gbìmọ̀ pọ̀ láti fẹ́ pa èèyàn, ó ní ọdún 10, wípé wọ́n wá pa èèyàn, ilé ẹjọ́ dájọ́ ikú fún wọn.
Ok. Ọdún 10.
Ilé ẹjọ́ ti dájọ́, wọ́n bọ̀ lọ. Ilé ẹjọ́ náà ti sọ fún wọn pé tó bá fẹ́ contest, kán lọ sí appeal.
Sorry.
Kí ló dé tẹ̀ tiẹ̀? Grant of appeal yẹn.
Tó bá ti ṣe tán kó gbé máa lọ.
Ṣé ọkọ̀
Tó gbọ́kọ̀ ẹ jáde tèmi bẹ́ẹ̀ bí ó lè gbé
Èmi náà ti wá. Tèmi wà níbí báyìí. Ó wà ní.
Ẹgbẹ́ olùsí fẹ́ mọ nọ́mbà ọkọ̀.
Ṣé bí ilé ni ọkọ máa ń
Bí ìṣe kankan máa tí mo fẹ́ gbọ́ ni mo gbọ́ ìdílé lóko.
Nǹkan tẹ́ sọ ní òyìnbó yẹn, ṣé ẹ lè bá wa sọ? A gbọ́ pé ẹ̀yin lẹ wá represent bàbá Fẹ́mi Fálànà níbí lẹ́nìí. So kí ni ẹ lè sọ nípa ìdájọ́ òní?
Ìdájọ́ òní ó jẹ́ ọjọ́ kan tí a ti ń retí.
Plan, okay.
A ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. So ohun ìdùnnú ni wípé wọ́n ṣe òtítọ́ ní òní, wípé òdodo fi ìdí múlẹ̀ ní òní.
Ọ̀dà ẹ̀ a gbọ́ pé wọ́n ní pé nínú àwọn tí ó jẹ́ olùjẹ́jọ́ pé wọ́n ní pé kí wọ́n lọ yẹgi fún àwọn kan.
Yeah,
Ṣé lóòótọ́ ni?
Òótọ́ ni pé kán yẹgi fún àwọn kan, first defendant àtàwọn méjì tó kù, wọ́n máa yẹgi fún wọn. Ṣùgbọ́n àwọn mẹ́ta kan, wọ́n fi wọ́n sílẹ̀ pé wọn ò rí àrídájú ẹ̀sùn tó kàn wọ́n mọ́lẹ̀. Ṣùgbọ́n ẹnìkan ó máa padà wá lọ́la láti wá gba ìdájọ́ tiẹ̀.
Àwọn méjì tí wọ́n ní wọ́n rí àrídájú ẹ̀sùn wọn yẹn, àwọn mẹ́ta tí wọ́n ní wọ́n rí àrídájú ẹ̀sùn wọn, ṣé wọ́n ti free nìyẹn ni àbí wọ́n ti dá wọn sílẹ̀?
Àwọn mẹ́ta wọ́n ti dá wọn sílẹ̀ nìyẹn. Wọ́n ti tú wọn sílẹ̀ nìyẹn. Pé kó máa lọlé láyọ̀ àtàlàáfíà. Láyọ̀ àtàlàáfíà tiwọn.
Ó dáa, ẹ ṣé púpọ̀.
Please.
Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé tó bá ṣe ń lọ, a sì máa mú tó yín létí nílé ẹjọ́ gíga jù ní Ọ̀ṣun ní Òṣogbo, níbi tí ìdájọ́ ikú tó pa Timothy Adegoke tó ti ń wáyé. Gẹ́gẹ́ náà lẹ ti gbọ́ tí lọ́ọ̀yà tó ṣojú Adegoke Timothy wípé tó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí ìdájọ́ ilé ẹjọ́ bó ṣe lọ, tí ilé ẹjọ́ sì sọ wípé kí wọ́n yẹgi fún Abdulrahman Adedoyin, wípé kí wọ́n yẹgi fún un. Ó ti jẹ́ wípé wọ́n kọ́kọ́ sọ wípé kí Kó lọ serve 10 years in prison kó tó di wípé wọ́n ọkọ̀ yẹgi fún un. Ẹlẹ́ẹ̀kejì, ó sì kéde wípé ọmọ Abdulrahman Adedoyin tó ń jẹ́ Rahim Adedoyin, wọ́n declare rẹ̀ wanted wípé kí.